Ẹ wò ọlọ́kadà yìí, ó ń lọ. Ẹ wo omi yẹn bó ṣe pọ̀ tó. Àwọn méjì tó wà lẹ́yìn ẹ̀, wọ́n sọ̀kalẹ̀. Ǹjẹ́ kí ló yẹ kó ṣe? Ó dẹ̀ ń tẹ̀sí. Ṣé èèyàn máa ń díẹ̀ omi ni? Ara nǹkan tá à ń sọ nípa Nàìjíríà ni. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, ṣó yẹ kó tẹ̀síwájú? Orí omi tó pọ̀ tó yìí, ṣé èèyàn lè fojú di omi ni? Àwọn méjì tó wà lẹ́yìn ẹ̀ ti sọ̀kalẹ̀, òun tẹ̀síwájú. Ó kọ̀ àwọn tó tún wà lọ́ọ̀kan lọ́hùn, wọ́n tiẹ̀ fẹ́ gbìyànjú láti ràn lọ́wọ́ láti ẹjọ́. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe é? Kò rọrùn. Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí ò ẹjọ́? Ẹ máa díẹ̀. Àwọn ìjọba ń pa yín, àwọn ìjọba ń fìyà ń jara ìlú. Kí ló sọ pé kí ìjọba má ṣe irú ibẹ̀ yẹn lẹ́yìn ilé nìyẹn o? Ẹ wo canal, ẹ wo bí àgbàrá ilé ni mò ń wò yẹn o. Ẹ wo àgbàrá ń bẹ, ẹ wo kòtò gìrì o lẹ́yìn inú ilé téèyàn ń gbé. Ibẹ̀ yẹn ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní oko ọba Agége ní Èkó. Àwọn èèyàn gbìyànjú láti rí i dùn bóyá wọ́n tiẹ̀ lè dóòlà ẹ̀mí ẹ̀, kò ṣeé ṣe. Ó kọ̀ para ẹ̀, ó para ẹ̀. Machine yẹn gan ló ràn án lọ́wọ́. Machine yẹn gan ni ò tí ì jẹ́ kómi gbé lọ. Ó dìrọ̀ mọ́ machine yẹn, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́, ẹ̀pa ò bóró mọ́. Àwọn Nigerian government, wọ́n fìyà ń jẹ àwọn èèyàn. Kí ló lè dé? Gbogbo ibi tí àwọn tálákà ń gbé ni wọn ò ní túnṣe. Ibi tí tálákà ń gbé, wọn ò túnṣe rárá. Ah, ó ní agbára o. Àwọn méjì sọ̀kalẹ̀, wọ́n sọ̀kalẹ̀. Kí ló yẹ kó ṣe ń bẹ̀ yẹn?